Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣọjọ́ 23 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Sẹ̀lẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Wọ́n ti rọ ààrẹ Buhari láti tètè lọ tọrọ àforíjì lọ́wọ́ Ṣàgàrí, Awólọ́wọ̀ àtàwọn míín. Ẹgbẹ́ Kánù ti ìpínlẹ̀ Bauchi ló ti sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ló ń ṣàárẹ̀ tó sì wà nípò ẹgẹrẹmìtì. Ọwọ́ tẹ pásítọ̀ kan eléyìí tó lọ bá ìyàwó níyàwó lájọṣepọ̀. Ìjà wáyé láàrin àwọn òṣìṣẹ́ kan tí wọ́n jẹ́ banẹ́bítà tó ń ti ẹni tó tún jẹ́ mẹkáníìkì tí wọ́n sì lura wọn lóòka. Òtítọ́jù ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú láti má ṣe ní lọ́kàn páwọn ọlọ́kadà yẹn lè dìbò fún un nítorí wọn kì í ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò Nnamdi Kanu kan ti sọ wípé ohun tó ń wáyé ní ìpínlẹ̀ Anambra ló jẹ́ pé yóò ya Nnamdi Kanu lẹ́nu bó bá rí i. Reno Omokri ti ṣàpèjúwe ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ọmọlúàbí gbà láwùjọ eléyìí táwọn orílẹ̀-èdè àgbáyé ń fẹ́ràn wọn tí wọ́n sì máa ń torí wọn wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti sọ pé Putin kàn dídì fẹ́ run ilẹ̀ Ukraine ni, léyìí tó sì jẹ́ pé kò lè parun láyé. Ìròyìn eré ìdárayá. Bukayo Saka lòun náà tó ti wà nínú ìwé tuntun kan nínú ìkópa rẹ̀ nínú ìkojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Everton. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, ló ti sọ fáàrẹ Muhammadu Buhari láti tètè lọ gbégbèsè ìtọrọ àforíjì lọ́wọ́ ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àmọ́ tó ti dolóògbé báyìí, ìyẹn Shehu Shagari, tó fi mọ́ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó náà ti dolóògbé, tó ń ti àwọn èèkàn gbogbo tó ti darí ìjọba rí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nígbà ìṣèjọba ti eléyìí tá a mọ̀ sí Second Republic. Ó wá ṣàlàyé pé ó yẹ káàrẹ Buhari tètè lọ gbé ìgbésẹ̀ eléyìí nítorí àwọn ìwà rẹ̀ tó ń wù lásìkò yìí pẹ̀lú ìlànà ìṣèjọba rẹ̀. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi sóde ní ààrẹ ẹgbẹ́ OPC Ọ̀túnba Wàsíù Àfọlábí ló ti ṣàlàyé wípé ìṣọwọ́ ṣe ààrẹ Buhari tó ń ti ẹgbẹ́ òṣèlú rẹ̀, ìyẹn ti APC, pẹ̀lú owó tí ń ta fọ́ọ̀mù ló jẹ́ pọ́ńbù níkù tó sì yàtọ̀ gédéǹgbé gbà sí ti àwọn tó wà nípò ìjọba láwọn ìgbà ìṣáájú, tó sì wípé ojú tó kù díẹ̀ káàtó. Nítorí ìdí èyí, ó ń ṣàfihàn pààrẹ Buhari ó ti ń yí orí ìṣèjọba àwarawa lọ sápò oko bòmíì eléyìí tí ó sì ń ti ní lójú jọjọ nílẹ̀ yìí. Ẹni tó jẹ́ alága ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tá a mọ̀ sí CAN ní ìpínlẹ̀ Bauchi, ìyẹn Reverend Abraham Damina, òun ló ti ń fọhùn sóde lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà dé dúró báyìí, tó sì ní ilẹ̀ Nàìjíríà ń ṣàárẹ̀ tí ń mí súpesúpe látàrí bí ohun gbogbo bó ṣe ń sapá kan jà mọ́, tó sì jẹ́ pé orílẹ̀-èdè yìí nílò àdúrà tó lọ́rìn àti ìdásí Ọlọ́run kóhun gbogbo lè padà tún gún. Damina òun ló sọ eléyìí níbi ètò àdúrà ẹlẹ́ẹ̀kejì kan tẹ́gbẹ́ CAN gbé kalẹ̀ ní sẹkẹtẹ́ríàtì wọn. Níbẹ̀ ló ti ṣàlàyé pé àsìkò lélẹ́yìí o láti tètè mọ́ra wọ́ra sẹ̀sọ́ lọ́rùn ọba kó lè tètè wá dá sí rògbòdìyẹ tí ń fa ìfinilápẹ́ lórílẹ̀‐èdè yìí, ká làáfíà lè jọba, kí àwọn rògbòdìyàn ogun kó sì lọ rèé wọ̀sìn bí ọbẹ̀ páànù. Lọ́wọ́ kan ló wípé ìmẹ́ ètò ààbò Nàìjíríà gan náà tún nǹkan eléyìí tí ó yẹ kéèyàn fi wò pé ilẹ̀ Nàìjíríà ti ń ṣubú lọ rèé.
Pásítọ̀ kan lọ́wọ́ ti bà ṣìnkún látàrí bó ṣe ń bá ìyàwó oníyàwó lájọṣepọ̀ lórí ibùsùn òun àtọkọ ẹ̀. Ìròyìn ṣàlàyé pé pásítọ̀ náà ò ní wọ́n déédéé rí nínú fọ́nrán kan tí wọ́n kálẹ̀, eléyìí tí ń ṣàfihàn bí pásítọ̀ ọ̀hún ṣe gbéra pa tó sì lọ bá ìyàwó níyàwó nínú ilé. Pásítọ̀ ọ̀hún lọ ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn ènìyàn eléyìí tí wọ́n kà tí wọ́n sì gbámú síkún pé ìyàwó ọ̀hún ló kọ́kọ́ pe òun, eléyìí tó òun sì lọ bá látàrí bó ṣe ní ń ṣe ni òun kàn ń dá wà tí ipò nǹkan ò kàn bára dé fóun, tóun sì wò pé kóun lọ ṣe àdúrà fún un nínú ilé tó wà kó tó di pé àwọn bẹ̀rẹ̀ sí jọ jẹ̀gbádùn ara wọn nípasẹ̀ ìbálòpọ̀. Àmọ́ nígbẹ̀yìn tọwọ́ padà tó. Ìròyìn ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní agbègbè kan lápá gúúsù àti àárín gbùngbùn Ghana eléyìí tó ti wáyé. Ẹni tó jẹ́ atún ọkọ̀ kan ṣe tó ń pè ní mẹkáníìkì tó sì tó ti fìgbà kan rí jẹ́ alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ àwọn mẹkáníìkì, òun ni ó ti lùyàn lórùka, eléyìí tí ó ń ṣàfihàn bí ó ṣe gbá ẹni tó jẹ́ banẹ́bítà kan ní ẹ̀sẹ́ tí ó sì gbá lórùka débi pé ó ya di lójú ẹsẹ̀. Ìròyìn ṣàlàyé wípé ìkáyọ̀ òkè bẹ́ẹ̀lẹ̀ ní agbègbè Ayọ́bọ̀ ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n ní rògbòdìyẹ lórí ọ̀rọ̀ ọlẹ̀ àti nǹkan tó ní ṣe pẹ̀lú ibùdó ibi tí ẹnìkan fẹ́ gbà láti lè fi mọ́ ṣàmúlò iṣẹ́ tiẹ̀ náà, eléyìí tó sì afa lọ́gbọ̀lọ́gbọ̀ tó mú kí àwọn banẹ́bítà kan kan bẹ̀rẹ̀ sí bá alága tẹ́lẹ̀ rí yìí fa wàhálà wípé kò lẹ́tọ̀ọ́, kò sì lágbára lórí ọ̀rọ̀ ilẹ̀ náà, nítorí ilẹ̀ ọ̀hún ni wọ́n ti padà gbé fẹ́lòmíì. Àwọn banẹ́bítà méjèèjì tó yọjú ní Matthew Idowu àti Sunday Olówólayémọ̀, eléyìí tí ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ rí ọ̀hún gbá lòka, tó sì di pé àwọn méjèèjì ṣubú lulẹ̀ tí wọn ò lè dìde débi pé wọn ò tiẹ̀ lè sọ̀rọ̀ tàbí gbọ́ ohunkóhun tẹnikẹ́ni ń sọ mọ́. Nígbẹ̀yìn ni wọ́n gbé wọn lọ sí àwọn ibi ìtọ́jú, léyìí tí wọ́n sì gbé ìmíì lọ sílé àwọn wòlíì kí wọ́n lè gbàdúrà fún kárẹ̀ lè padà mú ìmúláradá. Ìròyìn ṣàlàyé pé ọ̀rọ̀ náà ló ti dé ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tí ìgbésẹ̀ sì ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ láti lè fi mọ bí wọn ó ṣe jẹ́ kálàáfíà jọba. Èèkàn kan tó jẹ́ oníròyìn, Babájídé Òtítọ́jù, òun ló ti ké sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú wípé kó má ṣe tanra rẹ̀ jẹ láyé tàbí ṣubú lórí èrò àwọn ọlọ́kadà tí wọ́n ń sọ fún un wípé ń ṣe ni àwọn kì yóò dìbò yàn sípò lẹ́ẹ̀kejì. Ó sọ wípé ọ̀pọ̀ àwọn tí ń ké gbe tantan ọ̀hún ló jẹ́ pé wọn ò wá láti orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé wọn ò tiẹ̀ lè dìbò láyé ni ní ìpínlẹ̀ Èkó. Ó wá rọ Babájídé Sanwó-Olú láti má ṣe jẹ́ kí àwọn ọgbọ́n ẹ̀wẹ́ eléyìí tí wọ́n ń lò ọ̀hún kó mú un débi pé yóò padà wá fi àyè gbà wọ́n mọ́ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ló ní ọ̀pọ̀ wọn ló jẹ́ ọ̀daràn léyìí tí ń ṣàfihàn bí wọ́n ṣe ń ṣekú pani, janilólè, hùwà ìkà káàkiri ní ìpínlẹ̀ Èkó, tó sì ní kíjọba ìpínlẹ̀ Èkó má ṣe fààyè gbà wọ́n láàyè nítorí ìwà ọ̀daràn wọn ó túbọ̀ ń gbogbo sí ni nípínlẹ̀ Èkó tí ààyè ti gbà wọ́n tí wọ́n sì wọ̀ wá. Agbẹjọ́rò Nnamdi Kanu Ifeanyi Ejiofor ló ti sọ wípé ń ṣe ni adarí ikọ̀ tó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB yóò ṣe bẹ́ẹ̀ kọminú bó bá ilé mọ bí wọ́n ṣe ń ṣekú pani tó ní ìpínlẹ̀ Anambra tó tún fi mọ́ àwọn agbègbè tọ́rọ̀ kàn nílẹ̀ Ìgbò. Ó ṣàlàyé pé ń ṣe ni ìṣekúpani sí ẹni tó jẹ́ adarí ọmọ ilé ní ilé aṣòfin ìpínlẹ̀ Anambra, eléyìí tí wọ́n ní àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ṣekú pa tí wọ́n sì gé orí rẹ̀. Ìròyìn ṣàlàyé pé lórí eléyìí, Ejiofor ló wá wípé bí Kanu báyìí gbọ́ sírú eléyìí, yóò jẹun tí ó kọ lóminú, nítorí ọ̀pọ̀lọpọ̀ ń fèrègì yóbì lára nípa pé àwọn ọmọ ikọ̀ IPOB ni wọ́n wí pé wọ́n lọ́wọ́ sí ìṣekúpani náà, eléyìí tí àwọn kan ń ṣàkọọ́lẹ̀ rẹ̀ wípé àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí. Agbẹjọ́rò rẹ̀ Ejiofor ló wá wípé òun mọ̀ pé ikọ̀ IPOB kọ́ ló ń hu ìwà náà, àmọ́ tó jẹ́ pé ìṣekúpani látọwọ́ àwọn ẹni ibi míì tó tún jẹ́ ọ̀daràn òun ló ń ṣokùnfà ṣíṣekúpani gé orí ẹni eléyìí tí ń wáyé ní ìpínlẹ̀ Anambra.
Reno Omokri tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ agbẹjọ́rò ló kọ sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ wípé ìran Yorùbá jẹ́ ìran alálàáfíà, tó sì jẹ́ pé wọ́n mọ ìwà réwù láwùjọ tí mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé wọn nífẹ̀ẹ́ wọn. Ó ṣàlàyé síwájú pé ìgan ló pakún bí ọ̀pọ̀ àwọn tí ń bẹ nílẹ̀ òkèèrè tó jẹ́ aráalẹ̀ òkèèrè lọ́hùn ṣe máa ń fẹ́ láti wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ó sì sọ pé nítorí àwọn ọmọ Yorùbá gan ló ń jẹ́ kí wọ́n lè wá, nítorí ìwà rẹ̀ eléyìí tí àwọn ẹ̀yà Yorùbá kó dání, tó sì jẹ́ pé jákèjádò àgbáyé ni wọn ò ti kí tí fa wàhálà, tí wọn ò dẹ̀ kí ń da ìlú rú, tó ń ti àṣà wọn tí wọ́n ń gbé lárugẹ, eléyìí tó ń ṣàfihàn wọn gẹ́gẹ́ bí èèkàn nínú àwùjọ àwọn aláwọ̀ dúdú lágbàáyé. Lọ́wọ́ kan náà, ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti sọ wípé ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin kàn mọ̀ọ́mọ̀ ń hùwà ìkà ni sí ilẹ̀ Ukraine láti lè fi run wọ́n, àmọ́ tí kò lè ká wọn kúrò nílẹ̀ yányán. Ó ní ìdánilójú tó mọ̀ ní wípé ó lè ṣèpalára tó gọ̀ǹtìọ̀ fún ilẹ̀ Ukraine ni, ṣùgbọ́n kò lè palẹ̀ Ukraine run yányán. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà nínú lásìkò tí ó ń bẹnu àtẹ́ lu ìjọba ilẹ̀ Russia lábẹ́ Vladimir Putin, eléyìí tí wọ́n kàn ń ṣe àkọlù sálé ilẹ̀ náà léraléra, tí wọ́n sì ń run àwọn dúkìá tó ń ta àwọn nǹkan míì eléyìí tó wà nílẹ̀ náà. Lọ́wọ́ kan náà ni Putin ló ń gbóṣù barabandẹ̀ fún ilẹ̀ Ukraine fún akitiyan wọn láti lè rí dájú pé wọ́n kọjú oró padà kí ohun gbogbo kó má bàa sapá kan jà mọ́jù fún wọn lágbègbè náà. Joe Biden ló sọ eléyìí níbi ìpàdé òròyìn kan pẹ̀lú olóòtú ilẹ̀ Japan, ìyẹn Fumio Kishida. Ìròyìn eré ìdárayá. Bukayo Saka tó jẹ́ ìràwọ̀ agbábọ́ọ̀lù nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal nìròyìn ti fi léde wípé òun náà tún ti wà nínú ìwé ìtàn tuntun tó tún ṣẹ̀ṣẹ̀ kọ nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ pẹ̀lú bó ṣe dá múṣémúṣé bíi ti Cesc Fabregas, eléyìí tí ó ń ṣàfihàn ìgbábọ́ọ̀lù eléyìí tó wáyé láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ àti Everton, eléyìí tí wọ́n fi ń gbóṣùbà kúṣẹ́ fún Bukayo Saka. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ yẹn lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé wọ́n ti rọ ààrẹ Buhari láti lọ tọrọ àforíjì lọ́wọ́ Ṣàgàrí, Awólọ́wọ̀ àtàwọn kan tó ti ṣèjọba rí. Mo mú wá fún yín wípé alága ẹgbẹ́ CAN nípínlẹ̀ Bauchi ti bẹnu àtẹ́ lu orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti bílẹ̀ Nàìjíríà ṣe ń mì lórí lọ́rùn lásìkò yìí. Ẹ̀tún rí gbọ́ wípé pásítọ̀ kan lọ́wọ́ ti tẹ̀sán kún pẹ̀lú bó ti ń bá ìyàwó oníyàwó lájọṣepọ̀. Mo tún mú wá fún yín wípé ẹni tó ti gbà kan já darí ẹgbẹ́ àwọn mẹkáníìkì nípínlẹ̀ Èkó ló ti lùyàn lóòka. Mo tún mú wá fún yín wípé Òtítọ́jù sọ fún Sanwó-Olú láti má ṣe gbọ̀jẹ̀gẹ́ fáwọn ọlọ́kadà nítorí wọn ò lè dìbò fún wọn. Mo tún mú wá fún yín pé agbẹjọ́rò Nnamdi Kanu ló ti ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra àti ilẹ̀ Ìgbò ló jẹ́ pé yóò kọ́ lóminú. Mo tún mú wá fún yín pé Rẹnu Ọmọkùnrin gbóṣùbàrà gbàǹdẹ̀ fún ẹ̀yà Yorùbá tó sì ní àwọn gan-an ní túbọ̀ ń múlẹ̀ Nàìjíríà dùn. Mo tún kà á fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé Joe Biden ti bẹnu àtẹ́lu Putin lórí àkọlù àbáàdì eléyìí tó ń ṣe sílẹ̀ Ukraine. Ẹ̀rí gbọ́ lákòótán wípé Bukayo Saka náà ti darapọ̀ ní àkọọ́lẹ̀ tààrẹ nínú ìdíje tó wáyé láàrin Arsenal àti Everton. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tó fèrè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI.
BGI TV, you are one in a million.